Wọ́n yóò jí pẹ̀lú ògo ńlá.
Ojúmọ́ rẹ o.
A ó wọ̀ wọ́n láṣọ ògo. A ó dé wọn ládé. Màríwọ̀ ọpẹ́ lọ́wọ́ wọn owó.
Ojúmọ́ rẹ o.
Wọ́n yóò bó pàdé Kristi. Ààrẹ kì yóò sí fún wọn mọ́.
Mo kí gbogbo ẹ̀yin bàbá.
Hallelujah ni ó wúwo rí wọn.
Mo kí gbogbo ẹ̀yin màmá.
Èmi lẹni tọ́lọ́run mi gbèrò tẹ́wá sọ pé kò ṣubú. Ṣẹlẹ̀ bí mùmú ni ẹ̀bí lẹ́nà o. Ṣẹlẹ̀ bí mùmú ni ẹ̀bí lẹ́nà o. Ọlọ́run gbẹ̀yàn sókè, ẹ̀yin wá ṣubú rẹ̀. Àtúbọ̀ Ọlọ́run báwo ló bá wà.
Ìbà Elédùmarè ọlọ́jọ́ ìní. Ọba lórí oṣó, lórí àjẹ́, lórí èmèrè.
Ọlọ́run mi gbèrò tẹ́wá sọ pé kò ṣubú. Samson Umali mi, òjíṣẹ́ Ọlọ́wọ́n bá ní.
Thank you, Aláyọ̀.
Ẹ̀gbọ́n Thomas, wọ́n jọra wọn bí èmúmú.
Mo fàsìkò yìí kí Tọ́pẹ́ Agogo, wòlíì Ọlọ́run akọrin.
Àwọn tẹ̀gbọ́n tàbúrò ní Thomas àbúrò Samsoni.
A máa pàdé ní studio láìpẹ́ for my birthday release.
Samsoni alágbára, ọkọ Dẹ̀lílà nínú ìwé mímọ́.
Ọlọ́run ní jẹ́ kí ayé wa kó dàbí ti Samsoni o. Àwọn ọ̀tá wa láyé wọn máa dàbí ti Samsoni.
Ẹ kú iṣẹ́ Olúwa, á ṣe yẹlẹ́ ó ṣe, ẹ kú àdúró ti bàbá mi. Umali, òjíṣẹ́ Ọlọ́wọ́n bá.
Ìbà ẹ o ọlọ́jọ́ ìní.
Bàbá mi.
Ọkọ lórí oṣó, lórí àjẹ́, lórí oṣó, lórí èmèrè, lórí ẹlẹ́bọ lóògùn, lórí wòlíì.
Ọlọ́run lẹ́yìn mi. Ẹ ò lè dá mi dúró.
Ppp pọ̀wọ̀pọ̀. Ẹ lè dá wa dúró, iṣẹ́ Ọlọ́run ni.
Ẹni tọ́lọ́run mi gbèrò.
Ẹ wá ń sọ pé kò ṣubú. Ah, bí ó ṣe wá ṣubú ara mi yóò ṣojú Ọlọ́run lókè.
Yóò ṣe wá ṣùgbọ́n ara mi yóò ṣojú Ọlọ́run lókè.
Thank you. Ọlọ́run tí kìí sùn, Ọlọ́run tí kìí wù.
Àwa taṣọdún eléyìí o, lájọṣe ní gbogbo wa.
Ọba lórí wòlíì, ọba lórí alárágbó.
Gbogbo ọmọ sẹ̀lẹ̀ Ewédú parish, ẹ ṣàmọ́dún.
Ọba lórí èmèrè, ọba lórí olóṣùgbó.
Gbogbo wa tagbọ́dún tójú eléyìí o.
Kábíyèsí rẹ lónìí o.
Ṣàmọ́dún gbogbo wa.
Lónìí a fẹ́ sọ̀rọ̀ ìṣẹ́jú 3 péré lórí pé
Ń náwó lọ́wọ́. Ilé tọ́lọ́run bá ti kọ́.
kò sẹ́dá tó lè dá dúró.
Ọ́fíìsì ẹ̀ gbogbo ọ̀dọ̀ọ̀dọ̀ ń náwó lọ́wọ́.
Ilé tọ́lọ́run bá ti kọ́, ayé ò lè dá dúró.
Wọ́n sanwó bàbá mi Samson.
Ọ̀sẹ̀ kan parí lọ, àwọn wọnú ọ̀sẹ̀ tuntun, mo gbà ládùúrà fún ọ.
Umali, mo ní ọ̀tá ẹ̀rọ́gò lọ́dún tó wáyé o.
Wàá wọnú ayọ̀, wàá bá wọn kọ́lé ayọ̀, wàá ní àṣeyẹ, àṣeyege, àṣeyọrí irú ètò ìṣeré nínú ọ̀sẹ̀ tá a fẹ́ wọ̀ yìí. Àtèmi àti ẹ, ṣàmì àdúrà. Àwọn tó dalẹ̀ wọ́n á jẹ gba Tolú lọ pẹ́ jù wọ́n lọ. July 25 on the way.
Ẹ bá mi kí Thomas Umali, olùṣọ́ Ewédú tù.
Nǹkan mẹ́ta la fẹ́ ṣe lọ́jọ́ yẹn. Àwọn wòlíì Ọlọ́run máa wà pẹ̀lú mi.
Samson Umali.
Àwọn kan máa ti Àgélú wá, wọ́n á ṣiṣẹ́ ìránṣẹ́ tán, wọ́n á tún padà ságélú. Àwọn bíi wòlíì Samuel Ọlọ́ta aka Sidemalika. Àjọ wà létí òkúnjọ yẹn ni.
Àní ọ̀tá ẹ̀rọ́gò lọ́dún tó wáyé. Nítorí
Àwọn kan ń pariwo pé a ò ní lè ṣe prógráàmù yẹn, kí ló dé tá a fi ní lè ṣe? Ọlọ́run la bá dúró, kì í ṣe èèyàn. Ọlọ́run ló fún wa láṣẹ, Ọlọ́run ló fún wa lágbára, kì í ṣe ẹ̀yin. A ti wà lórí afẹ́fẹ́ ká tó pàdé. Ọlọ́run ló níṣẹ́ o, òun ló fẹ́ ṣiṣẹ́ ẹ̀. Ẹ lè dá Ọlọ́run dúró. Kábíyèsí Elédùmarè.
Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀.
Tí ayé bá da oògùn ìkà sínú ṣọ́ọ̀bù ẹ,
Iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Bàbá wa súre fún wa nínú iṣẹ́ rẹ̀.
Tí ayé bá da oògùn ìkà sínú ṣọ́ọ̀bù ẹ,
Làwa ń yọ̀. Nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀.
Tí ayé bá nawọ́ ibi sílé ìtajà rẹ, nǹkan tó lè ṣe ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí lónìí.
Ayọ̀ wá dé. Àwọn áńgẹ́lì tọ̀run.
Solution.
Wọ́n ti mú bùkún wá fún
Tí ayé bá da nǹkan burúkú sínú ilé tó ń gbé,
àwa tí wojú Olúwa.
Solution ni mo fẹ́ sọ fún wa láàárọ̀ yìí.
Gbogbo wa la rí bùkún.
O gbúdọ̀ ṣọ́ra fẹ́ni tẹ́ ẹ̀dìjọ́ ń jẹ, tẹ́ ẹ̀dìjọ́ ń mu. O gbúdọ̀ ṣọ́ra fáwọn tó pè, kódà àwọn tó pè pé kó wá jẹ, kó wá mu. O gbúdọ̀ ṣọ́ra. Mo ti máa ń gbọ́rọ̀ yẹn ti pẹ́, not until tèmi náà bẹ̀rẹ̀ sí ní experience ẹ̀. Ọmọ ẹ̀dá, ọmọ ẹ̀mí, ṣọ́ra o, ayé ìlágbára díẹ̀.
Mímọ́ ẹ ó fàyọ̀. Ọjọ́ rayọ̀ wá sí ti dé ni.
Omi dùn tí ò jọ yín lójú yẹn, ǹjẹ́ mọ̀ wípé iṣẹ́ ìṣẹ́gun ńlá kan ló jẹ́?
Jọba. Ó jọba.
Ó jọba títí ayé. Adé rẹ̀ kò lálàfiwé, tàfẹ́ wá ológo dídán ṣe. Ta ló sọ fún yín pé Ọlọ́run ò fẹ́ nǹkan tó dáa? Adé ẹwà ológo dídán la fi ṣe adé Jésù. Ẹ jẹ́ n sáré drop iṣẹ́ yẹn, ẹnjíníà mi bá ń pa ń bẹ̀ yẹn, ó ṣe. Tí ayé bá da nǹkan tí ò dáa, nǹkan tí ò dáa, tí ò dáa, táyé bá dà sí inú ṣọ́ọ̀bù ẹ̀ pé kó má lè tajà mọ́. Number one, ẹni tó mọ ni ló ń ṣe ni o. Níbi táyé dé báyìí, kódà láti ìgbà ìwáṣẹ̀ náà ni, látàyé alálùmọ́lẹ̀ ni ló ti jẹ́ wípé ènìyàn le. Kí ló ta ló pa Kẹ́hìnì? Ṣèbí ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀ ni. Ṣebí ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀ ló pa. Òṣìkà ẹ̀gbọ́n pàbúrò, òṣìkà ẹ̀gbọ́n pàbúrò. Sorry, hey, thank you very much. Abel, ta ló pa Abeli? Bí Káínì ló pa Abeli. Abeli alára ọ̀bọ̀rọ̀, Káínì alára irin. Tó bá ti ráwọn tó bá ti wà láyìíká ẹ̀, tó bá ti ń ranjú kókókó, tí egun wọn ràn sódì, ó yá gbé bọ́dì, ó yá gbé bọ́dì, kọ́ má forí burúkú da oríire tiẹ̀ rú. Tó bá ti rẹ́ni tó yẹ pé kò ń fìgbà kan ní ayọ̀, kò í fìgbà kan dunnú láyìíká ẹ̀, ó yá jìnnà sí. Gbogbo ìgbà tí wọ́n ṣá, ìwọ ló máa bẹ̀ wọ́n. À òun kú ẹ ti ẹ̀rẹ́ nílé ní ó dà, ṣé torí ẹ̀ ti jẹun? Ó dà, oúnjẹ tí mo fẹ́ jẹ lélẹ̀, ó yẹ lọ jẹ. Ìwọ ṣé ẹni tó jẹ́ pé gbogbo ìgbà lòun máa ní problem, wọ́n ló àfi kó solve problem ẹ̀, ó yá sá ṣé wọ́n tó lè ṣe o. Wọ́n rí ẹ ló ń pè ẹ́, tó o bá rí ẹ mọ́ wá pẹ̀lú mi. Ẹlòmíì gan ò tí ì lọ tó ti ń pẹ̀lú mi. Kó lórí dorí ara ẹ̀ mú. Táyé bá da oògùn sínú ṣọ́ọ̀bù tó ti ń tajà, mo sì máa padà fún wa níṣẹ́ tó jẹ́ wípé tó bá fẹ́ ta nǹkan bí ilẹ̀, bí ilé, kó lè tètè lọ. Bí èèyàn kan bá sọ fún ẹ pé ẹ má ṣètò mọ́, òjíṣẹ́ àṣìtáàní ni o. Ẹ má ṣètò, ẹ má jáwé, ẹ má jágbó, ó tètè yá sá fún wọn. Àwọn ọ̀tá ògo, àwọn amúnisìn, àwọn ẹrú kú nìyẹn. Má jẹ́ ọba tiẹ̀ jẹ́, jìnnà sí wọn o. Ǹjẹ́ mọ̀ pé ọmọ ìyá Ébẹ́lì tí í ṣe Káínì, ọmọ bàbá ẹ̀, òun náà ló padà pa torí ìlara. Tó o bá ti rí onílara, onílara ò kì í gbọ́, onílara ò kì í gbà. Kó o gbàdúrà ju Jésù lọ. Máa gbọ́ mi dáadáa, wò ó, kó o gbàdúrà ju ti Jábéṣì lọ. Tó o bá ti bá onílara ṣọ̀rẹ́, ayé ẹ ti bàjẹ́. Tó o bá ti fa onílara mọ́ra, tiẹ̀ ti ta. Wàhálà tí ò sílẹ̀ á lọ bẹ́ẹ̀ wá wá, torí pé kí ni kò fẹ́ kó nísinmi. Ó dìgbà tó bá dákẹ́ tó gbé e sínú kòtò kó nílara kó tó sinmi. The funniest part, do you know it? Onílara tún máa sunkún lójú àwọn èèyàn. Onílara èèyàn, wọn ò kí ń rí ire tó ṣe o lójú ayé ẹ̀, wọn ò ní rí. Ó dìjọ́ tó bá kú tán làwọn èèyàn tó máa mọ̀ pé wọ́n ṣe é lóore. Àwọn míì máa sọ fún ẹ pé kí ló tiẹ̀ ṣe gan, kí ló ṣe gan. Gbọ́, ẹni tó fún ní pure water Tó sọ fún ẹ pé kí ló ṣe, má fún. Njọ́ tó bá ní àpò ráìsì tó bá gbé fún, ilẹ̀ gan á bi ẹ́ léèrè. Kò sí nǹkan tó lè ṣe fún ẹni tó jẹ́ pé they are born ingrate. Omi ungratefulness ni wọ́n mu dàgbà, oúnjẹ àìmoore ni wọ́n jẹ dàgbà. Kò sí ní tó lè ṣe fún wọn láyé. Onílara lónílara máa máa jẹ́. Wọ́n dẹ̀ máa ń ní group. Àwọn onílara máa ń ní company. Olórí burúkú máa ń wá olórí burúkú náà ni. Olórí burúkú máa ń bá olórí burúkú rìnrìn àjò ni. Wọ́n máa ń wá network ara wọn ni. Tólórí burúkú kan bá wà nínú group ẹ̀, tólórí burúkú kejì bá ti dé báyìí, ó parí, ó máa dọ̀rẹ́, ó máa yọ̀wọ́ sẹ́yìn, ó máa bẹ̀rẹ̀ sí ní ṣayé ni. Bọ́dẹ̀ ṣe máa fún ẹ pa ló máa máa wá. Mo gbà ládùúrà, èyí ní ọjọ́ Sunday, ọjọ́ ológo. Gbogbo ọkàn tó rí broadcast wò tó dẹ̀ ṣàmì àdúrà, gbogbo ẹ̀dá tó jẹ́ pé olórí burúkú ni wọ́n, ayé wọn ti bàjẹ́, ẹni tó máa wá kúnra, ajẹ̀gbodò ni wọ́n tó ń wẹ́ni kúnra, eégbọn ni wọ́n, ara ajá ló ti ń sanra, ara kìnìún, ara ẹkùn, ara màálù ni wọ́n ti ń sanra, wọn ọ̀dẹ̀ kì í mórè àfi tí igi àràbá bá padà di igi ewédú. Irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, ogun ọ̀run á fi wọ́n ṣètùtù àdúrà, Olúwa fi wọ́n kájọ àdúrà fún ọ, Olúwa pa wọ́n rẹ́, á yà ẹ́ níyà pẹ̀lú wọn ni o, lágbára Èdùmàrè. One thing tí mo máa ń rí nípa àwọn ungrateful people yẹn ni pé láti ilẹ̀ náà, níjọ́ tó bá ti dénú ayé ẹ, number one, wá rí pé wọn ò ní achievement, wọn kì í ní achievement. Lọ farabalẹ̀ kó check wọn, wọn kì í ní achievement. Níjọ́ tó bá dẹ̀ ti dénú ayé ẹ, wọn kì í ní nǹkan méjì tó máa sọ tó lè múnú ẹ dùn tàbí tó máa fi contribute sí life ẹ. Lọ farabalẹ̀ kó ṣọ́ wọn. Bí kò máa ní à lágbájá ò tó mi lọ́jọ́ orí náà, ó dẹ̀ ti ń lo mọ́tò. Àwọn nǹkan tó máa gbọ́ lẹ́nu wọn nìyẹn o. Tàmẹ̀dò tó mi lọ́jọ́ orí náà, ó ti kọ́lé. Àwọn ọ̀rọ̀ ìgbéraga, àwọn ọ̀rọ̀ tó ju ọjọ́ orí wọn lọ ni wọ́n máa máa sọ. Àwọn ọ̀rọ̀ tí IQ wọn ò gbé mental. Ọlọ́run tó rí ọmọ inú ẹ tó sọ ẹ́ dọ̀gá, tó sọ ẹ́ dọ̀gá lé ẹ lórí, òròpọ̀ Ọlọ́run ṣe èrè bíi tiẹ̀ ni. Ọlọ́run ò gọ́. Ọlọ́run mọ̀ pé IQ, Ọlọ́run mọ̀ pé nǹkan tó ń fún ẹ kò tó títọ́ ọmọ yẹn ló fi gbé ọmọ yẹn ga jù ẹ lọ. Kí ló ń bínú ẹ fún? Òṣùpá kọrin kan gbà kan, ó ní ẹni tá a bá jù lọ ó lè ṣọ̀gá fún ni. Bẹ́ẹ̀ ni, ọjọ́ orí kọlà àgbà ó láàyè, ipò ṣálọ̀gá. Alẹ́ ní tá a bá jù lọ ó lè ṣọ̀gá fún ni. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ fún wa ní iṣẹ́. Àwọn ẹni ẹ gbọ́ dáadáa, olè ìta kì í já ni o. Olè ìta kì í já ni kó jẹ lọ. Olè ilé ló máa ń kọ́kọ́ jà kó lè ìta tó jà. Olè ilé ló máa ń pè tìta wá jà. Olè ilé ló máa ń fa tìta wá. Gbọ́ mi dáadáa, olè ilé ló máa ń kọ́kọ́ pani kí tìta tó pani. Apani kì í wá láti ta. Ohun tó bá fi lè mú kí apani wá ẹ wá tọ́dẹ̀ rí ẹ mú tọ́dẹ̀ pa ẹ, apani ilé ti tà ẹ́. Òótọ́ ló gbọ́ lẹ́nu mi yẹn. Ohun tó bá mú kí apani wá láti ìta tó dẹ̀ pa ẹ́ tó dẹ̀ lọ, yìí tẹ́jọ́ ń gbé, tẹ́jọ́ ń jẹ, tẹ́jọ́ ń mu, tẹ́jọ́ ń sùn, tẹ́jọ́ ń jí, ó ti fi ẹ́ lé wọn lọ́wọ́. Tí ò bá ti fi ẹ́ lé wọn lọ́wọ́, wọn ò lè rí ẹ mú. Kété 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 ẹ̀yìn kété lọ̀fọ̀ ń ṣẹ̀. Ṣọ́ra fẹ́ni tó ń finú ẹ̀ hàn, ayé le. Bàbá àràdà lónìí, àwọn tó finú hàn náà ni. Kọ́lá Ọláwuyì dà lónìí, àwọn tí bàbá sinmi lé náà ni. Ẹ máa bá mi wọ ẹ̀yìn, kò sí nǹkan kan. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Gbọ́ dáadáa. Gbénga Adébóyè dà lónìí, ọ̀run rí ẹ o, ọ̀gá mi, ọ̀gá mi dáadáa. Àwọn tó sinmi lé ni. Àwọn tó sinmi lé ni. Àwọn kan ń bẹ tó jẹ́ ọ̀tá ẹni tó jẹ́ àwọn gan lọ̀rẹ́ ènìyàn. Àwọn kan ń bẹ tó ń ṣe bí ọ̀rẹ́ ẹni, àmọ́ ṣá àwọn gan lọ̀tá ènìyàn. Ta lẹni tó yẹ ká finú tán? Ta ló yẹ ká sá fún? Ọlọ́run ló máa ń kọ̀yàn. Ọmọ ẹ̀mí, ṣọ́ra fẹ́ni tó ṣílẹ̀kùn lé ẹ fún. Ẹ gbọ́ mi dáadáa. Gbẹ̀ngà Adébóyè sọ̀rọ̀ kan lọ́dún yẹn lọ́hùn. Ó ní bọ̀rẹ̀ bá ti pọ̀ jù, ikú làwọn wá ká, ọ̀tá bí ọ̀rẹ́ wàláì wọ́n á dà mọ̀ gidi gan. Ẹ ṣáà bá ń yọ̀ láíláí ìlà ńlá pé òun ò kù gbé. Bá mi lọ dánṣẹ́ ìwò.
Iṣẹ́ tó ti ń lọ déédéé tó déédéé dúró lójijì tí ò lọ mọ́, àwọn olórí burúkú ti dé, ṣọ́ra fún wọn. Wàá bá mi wá omi dùn. Omi dùn ló máa lọ bá mi wá. Wọ́n ń pe ewé kan ní ewé ọ̀mísìmísìn. Ewé ọ̀mísìmísìn, bá mi wá kó pọ̀ dáadáa. Ọ̀mísìmísìn yẹn pẹlẹbẹ ní kò jẹ́ ó jẹ́. Ṣé ń gbọ́ mi? Wàá wá fi omi dùn yẹn, wàá fi gbó ewé ọ̀mísìmísìn yẹn. Ara ilé ẹni lọ̀tá ẹni. O ò ní kọ́ sórí pa àwọn fẹ́ pa ẹ́. Kódà wọ́n á tún máa tọrọ oúnjẹ lọ́wọ́ ẹ̀, wọ́n á tọrọ owó lọ́wọ́ ẹ̀, wọ́n á tún lé olóore sẹ́yìn fún ẹ kó ba lè ku àwọn nìkan lọ́dọ̀ ẹ̀, kó ba lè fún ẹ ní close nodding. Lágbára Ọlọ́run, àwa la máa rẹ́yìn gbogbo wọn bó ṣe lè nǹkan pọ̀ tó. Gbọ́ dáadáa, inú ẹ̀jẹ̀ ni ìlara máa ń wà, inú ẹ̀jẹ̀ ni ìka máa ń wà. Ẹni tó lọ bá ń gbà mí pé kó ràn ẹ́ lọ́wọ́, ọ̀pọ̀npọ̀n ló tún fún ẹ lóúnjẹ, ó ń raṣọ sí ẹ lọ́rùn, ó fún ẹ lówó kó fi ra bàtà, kó má rìn òwò, kò sọ pé kò lè pa ẹ́ o. Tógo ẹ bá ju tiẹ̀ lọ ńkọ́? Wáì tó ṣe kúkú dúró koroko mọ́ ògo tiẹ̀? Má lè pa èèyàn, má pa èèyàn lẹ́kún tó rò fẹ́ jayé. Má join àwọn ẹgbẹ́ tó jẹ́ pé ẹ̀jẹ̀ èèyàn ni wọ́n fi ń po ọṣẹ tiwọn, torí pé kí ni ìgbẹ̀yìn wọn máa ń padà korò ni. Ṣùgbọ́n gbọ́ dáadáa, gbogbo ewé, gbogbo egbò, gbogbo ewé, gbogbo egbò, gbogbo ẹranko ìgbẹ́, gbogbo ẹyẹ lọ́run dá fún wa láti lò. Omi òkun wà, omi àgbọn wà, èso wà tá a lè fi ṣe àpèjúwe láti bá Ọlọ́run sọ̀rọ̀ tí ṣẹlẹ̀ á dẹ̀ ṣẹlẹ̀. Gbọ́, Ọlọ́run ò sí nínú òfurufú òkè tẹ́ ń náwó sí pọ̀run yẹn, ibẹ̀ kọ́ lọ́run, inú ọkàn ẹ lọ́lọ́run wà, inú ẹ lọ́lọ́run gbé. Ó ń gbọ́ gbogbo ire tó bá ń wí, ó ń gbọ́ gbogbo ibi tó bá ń sọ. Ló fi jẹ́ wípé o gbúdọ̀ máa wùwà ire kí inú Ọlọ́run lè máa dùn sí ẹ, kó lè máa gbọ́ ẹ tó bá ń gbàdúrà. Ìgbà tó yẹ kó jí lóru kó gbàdúrà, tó gbàdúrà, tó ń ṣe yẹ̀yẹ́ ara ẹ, Ọlọ́run rí ẹ, wàá jẹ̀yà ẹ. Ìgbà tó sùn, ìgbà tó ń ṣe ayé ẹ bálabàlà, ó ń wù ẹ́ nà. Kò dìgbà tá a bá gbọ́n rí, ó yá bàbá máa ṣe ọ̀run jẹ́wọ́ agbára, òótọ́ ó dáa o. Ṣùgbọ́n bàbá tó ń pè yẹn, Olúwa ẹ̀rí o, ọba agbára, ọba àṣẹ tẹ́ ń pariwo yẹn, inú gangan ló wà, inú ẹ̀ ló wà. Ó ń gbọ́ nǹkan tó ń sọ. Tí ọkàn ẹ bá jìnnà sí, tí ìwà ẹ bá jìnnà sí, ẹni tó máa gbọ́ tiẹ̀ kò ní gbọ́ tiẹ̀. Ewé ọ̀mísìmísìn pẹlẹbẹ ní kẹ́ ẹ bá mi wá. Tẹ́ bá ti ṣàn dáadáa, ẹ fi omi dùn, ẹ fi gbó. Tẹ́ bá ti gbó dáadáa, ẹ bá ń buyọ̀ díẹ̀ sí i. Psalm 121 ní Samuel. Mi mọ nǹkan tí Psalm 121 túmọ̀ sí fẹ̀yìn mùsùlùmí nínú Quran, but ẹ bá mi wá ibi tó bá dáa, tó jẹ́ àdúrà gidi ló wà ń bẹ̀, tó jẹ́ fún ẹ̀bẹ̀ àdúrà àti ẹ̀yọ́nú Ọlọ́run, ẹ kà á sínú ẹ̀. Ẹ gbọ́ mi dáadáa, ewé ọ̀mísìmísìn pẹlẹbẹ, ẹ gbó gidi gan, ẹ gbó, ẹ gbó gidi gan. Ọlọ́run dá ewé àti egbò fún lílò wa ni, ẹ má jẹ́ àtọ́ra wa jẹ. Mò ń padà bọ̀ lórí ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà, ojúṣe Àgbẹ̀kọ̀yà lórí àwọn ewé àti egbò wa. Àti ẹ̀yin bàbá olówó, ìyá olówó, ẹ̀yin landlord, landlady, ẹ̀yin CDA tẹ́ ń gbọ́ lọ́dẹ káàkiri, ẹ yé gbọ́ lọ́dẹ tí ò níṣẹ́ ọwọ́, ẹ yé gbọ́ lọ́dẹ tí ò níṣẹ́ ọwọ́. Ọ̀pọ̀lọpọ̀ lọ́dẹ tí ò níṣẹ́ ọwọ́, olójú kòkòrò ní míì máa ń jà. 35,000, 40,000 tẹ́ ń fún wọn, tóṣù bá parí kì í ká wọn. Ìmí àti jẹjẹkújẹ, àti mutí, àti pọ́n rẹ̀ ju bó ṣe yẹ lọ, àti fowó ṣe fàájì. Tó bá ti búrókì, ó ń padà bọ̀ wá jà yín lólè. Ṣọ́ ara ẹ gidi gan fẹ́ni tó sùn lókun àyà ẹ. Bíbélì sọ bẹ́ẹ̀. Mú kí gbogbo tàgbẹ́kọ̀yà security àti gbogbo ọmọ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà jákèjádò, àwọn ò bẹ́nikẹ́ni jà ò lọ́ta. Ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Mú kí gbogbo ẹ̀yin tí Májẹ̀mú Adúláwọ̀ Foundation, ẹ gbọ́ mi dáadáa. Ìwọ tó o bá fẹ́ join ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, níṣẹ́ lọ́wọ́ o, because mo discover pé Àgbẹ̀kọ̀yà kì í sanwó oṣù fẹ́ anybody o. Ó fẹ́ gbèjà ìlú bàbá ẹ̀ ni o, kì í ṣe pé bóyá wọ́n fún wọn lówó oṣù o. Lẹ́yìn pé kẹ́ ẹ wọṣọ, kọ́dẹ̀ fún yín ní nǹkan ìdíra alámùrè, kò sí nǹkan méjì o.
Ló fi jẹ́ pé gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ gbàyàn sínú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, ẹ make sure wípé ẹni tó níṣẹ́ lọ́wọ́ lẹ fẹ́. Bó jẹ́ ọ̀kadà ló ń wà, bó jẹ́ kápẹ́ńtà, ẹ make sure kó níbì kan. Bó jẹ́ plumber, ẹ jẹ́ kó níbì kan tó ti lè máa rówó. Iṣẹ́ security kò láyọ̀lé pé a fẹ́ máa fi rówó. Àwọn tó gbàgbọ́ pé yes, àwọn fẹ́ lówó, àwọn fẹ́ dọlọ́lá, àwọn fẹ́ fẹ́ obìnrin tí ẹgbẹ́ bàbá ńlá kó bàbá wọn ò fẹ́, lọ́fi lọ́jọ́ insecurity. Àwọn ló ń báyàwó níyàwó sùn kiri, àwọn ló ń padà jalè, àwọn ló ń padà dalẹ̀ ọ̀gá. Ẹ lọ farabalẹ̀ kẹ́ wo àwọn tó ń ṣọmọ ọ̀tá gidi jù tó máa láwọn náà security. Ẹ àwọn security, wọn ò ní orientation, wọn ò lọ school security, wọn ò mọ nǹkan kan pa ẹ̀. Jàgídíjàgan lọ́ṣẹ̀ ládùúgbò gidi tó fi láwọn náà di, àwọn náà di security tó rọ́ fẹ́ jẹun. Tó bá ti rọ́ opportunity, wọ́n máa pa bàbá olówó lára, wọ́n máa gbàbọ̀dè, wọ́n máa gbàbọ̀dè fọ́gà, wọ́n máa sọ̀rọ̀ ọ̀gá láì dáa, wọ́n máa wojú ọ̀gá, wọ́n máa nàka símú torí bí ń pa wọ́n. Nfa gbogbo ìjàngbara lápapọ̀, anybody tẹ́ bá máa pè náà jìjàngbara, tẹ́ bá ní tanra yín jẹ, ẹ make sure pé ó ní nǹkan kan tó fi ń pawọ́ dà. Yàtọ̀ sí yẹn, kó dẹ̀ jẹ́ ẹni tó nìtẹ́ lọ́rùn. Gbéyàn bá ti nìtẹ́ lọ́rùn, gbogbo ló ní. Anything tọ́gà bá fún, táwọn ará àdúgbò bá fún, táwọn tó ń ṣọ́, àwọn tó ń dúró tì, bẹ́ẹ̀ kẹ̀, kò sẹ́ni tó lè ṣọ́ ẹnìkan o. Ọlọ́run ló ń ṣọ́yàn. Ṣùgbọ́n ká má ṣaláì rẹ́ nìkan àpèrán níṣẹ́ lẹ́ẹ̀kankan, ẹnìkan àsúrípè lẹ́ẹ̀kankan náà la ṣe ń pariwo security. Ọlọ́run ló ń ṣọ́yàn, but iṣẹ́ security, iṣẹ́ tó dáa ni. But kọ́lọ́gbọ́n kó máa mú ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí mò ń sọ, kó lóye kó máa mú ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí mò ń sọ. So omi dùn lẹ máa fi gbó ewé ọ̀mísínmísìn pẹlẹbẹ yẹn. Tẹ́ ẹ bá ti gbó dáadáa, ẹ buyọ̀ díẹ̀ sí, ẹ ka Psalm 121 sí. Tó o bá ní Bíbélì tàbí tó o bá lè kàwé, kúnlẹ̀ bá ẹlẹ́dàá ẹ sọ̀rọ̀. Gbé omi yẹn sí òòrùn aago 1. Tó bá ti di nǹkan bíi aago 1 kọjá 20 ìṣẹ́jú or 1:15 lọ́sàn-án, gbé wọlé. Tó bá tún di òru, gbé sínú èrì, jẹ́ kí èrì aago 1 sẹ̀ sí kó fi kọjá díẹ̀ bí 15 or 20 minutes. Wà nínú àdúrà gidi. O lè ṣe níjọ́ kan, àárọ̀ ọjọ́ kejì kó gbé kó fi wẹ̀. Ó dẹ̀ lè ṣe fún ìjọ́ 3. Iṣẹ́ ńlá gidi ni. Nínú tó máa fi wẹ̀ yẹn, make sure pé ó ti bu ìtó máa lọ fi wọ́n ṣọ́ọ̀bù ẹ sílẹ̀ o. Torí àwọn tó bu nǹkan, tó da nǹkan burúkú sí ṣọ́ọ̀bù ẹ tó fi tà mọ́, tó da nǹkan burúkú sọ́jà ẹ tí ò fi tà mọ́, wọ́n ti sa oríṣiríṣi sí ẹ o. Ló fà á tẹ́lómi fi máa ń rí aláǹtakùn. Ṣùgbọ́n I'm telling you the truth, tó bá lè try iṣẹ́ yẹn, tó dẹ̀ gbàdúrà gidi. Ẹni tó ní pé ewé àti egbò nìkan ni kó gbójúlé, kó má mọ bó ṣe ń pe ẹlẹ́dàá, kó má mọ bó ṣe ń bá Ọlọ́run sọ̀rọ̀, kó má mọ bó ṣe ń bá ẹlẹ́dàá sọ̀rọ̀, ẹni yẹn fẹ́ ba tiẹ̀ jẹ́ ni, má dá lóhùn. Ohunkóhun tó lè kó ní pé à ń jáwé, à ń jágbò, o gbọ́dọ̀ mọ bá a ti ń gbàdúrà. Kò dìgbà tó bá pariwo gbàdúrà káyé tó mọ̀ kó ń gbàdúrà. O lè máa sọ̀rọ̀ ní ìdákẹ́jẹ́ ọkàn ẹ, o lè máa sọ̀rọ̀ nínú ọkàn ẹ, Ọlọ́run á dẹ̀ máa gbọ́. Àwọn èèyàn kan dẹ̀ ń pè mí gan lórí iṣẹ́ tá a fi sílẹ̀ nípa pé ìka méjì kì í wọ ìwo ẹtu. Ìwọ tó bá mọ̀ pé o fẹ́ ṣerú iṣẹ́ yẹn fọkọ, ṣó o ti ready àti máa bọ̀? Ìwọ tó bá mọ̀ pé o fẹ́ ṣerú iṣẹ́ yẹn fún ìyàwó, ṣó o ti ready? Rashida Ogundele, mú kí yín, ẹ káàbọ̀. Ṣó o ti ready àti máa tọ́jú ẹ̀? Ìwọ tó fẹ́ ṣiṣẹ́ pé ókè o, ojú kan ṣo làdá ní o, ojú kòkòrò kó dágbére fún ìyàwó mi o, kó jèmi àti ẹnìkan, ṣé o ti ready? Ẹ̀yin tẹ̀dẹ̀ mọṣẹ́ yẹn, ẹ má ṣe fẹ́ni tó jẹ́ pé kò ní láárí o, ó léwu o. Ẹ má ṣiṣẹ́ yẹn fẹ́ni tí ò ní láárí, ó léwu gidi gan ni mo sọ o. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ìdí nìyẹn táwọn àgbàlagbà fi máa ní pé ká má máa fi iṣẹ́ lẹ̀ pé so àwọn tó fẹ́ lò á lè monitor wọn, wọ́n á lè pè wá, á lè mọrú ẹni tó jẹ́. Gbogbo ẹni tẹ́ ń tẹ love and like yẹn ò ní dààmú, ẹ ò ní mọ̀ kúrò, ẹ ò ní jẹ̀ kúrò, ìbànújẹ́ ò ní tọ́ sí yín, kò ní tọ́ sí mi. Ogun ẹkún, ogun ìkorò, ogun òṣè, ó di ilé àwọn ọ̀tá èmi àti yín lágbára Ọlọ́run. Tó bá máa ṣe iṣẹ́ yẹn, torí ẹlòmíín wà, àwọn ọlọmọ bá ò bá tọwọ́ là á máa tì dí là. Ìdí ni wọ́n fi ń gbowó. Ìwọ kọ́ tó dẹ̀ mọ̀ pé yes, Mo fẹ́ parí iṣẹ́ yẹn. O mọ̀ wípé yes, wọ́n nìkan ló fẹ́ kó ojú ẹ̀ nìkan ló fẹ́ kó máa wò. Make sure wípé o ti ready àti sán ṣòkòtò ẹ kó lè gírí. Wàá lè bọ́ láàárọ̀, wàá bọ́ lọ́sàn-án, wàá bọ́ lálẹ́, torí kò ní lè káàkiri mọ́, torí gbogbo ibi tó bá ti ń dé, ọmọ máa fi gilé kó bẹ́gbẹ̀yìn ni o, torí ìbásùn tó máa rí ń bẹ̀, ẹkún ló máa gbẹ̀yìn ẹ̀. Wọ́n ń pewé kan ní ewé ọ̀ṣọ́kùtù. Ẹgún nínú odó kókún náà tàbórí ọlọ, ẹ dà á sínú omi àgbọn, ẹ fún, ẹ kó ṣàkìtì ẹ, ẹ kó pò, ẹ bù sínú omi, ẹ da Miss Paris sí, ẹ ṣàdúrà sí, ẹ bù sínú omi ìwẹ̀, ẹ wọ́n sí ṣọ́ọ̀bù, ẹ wọ́n sí mọ́tò, ẹ wọ́n sílẹ̀ tẹ́fẹ́ tà yẹn. Ẹ máa ṣe continuously, gbogbo ọwọ́ burúkú tọ́ka sójú ọ̀nà, ó máa lọ. Ọlọ́run bless wa gidi nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á gbàgbé tàwọn èèyàn játijàti. Ibi tí mò ń bọ̀rọ̀ lọ́lé ni òun ni mo ti sọ yẹn. Iṣẹ́ méjì yẹn, ẹ gbìyànjú kí ẹ sáré dán wò. Iṣẹ́ méjì yẹn, ẹ gbìyànjú kí ẹ sáré dán wò. Iṣẹ́ olómi dùn yẹn àti iṣẹ́ olómi àgbọn yẹn. Ìwọ tó bá fẹ́ lo omi àgbọn, ewé ọ̀ṣọ́kùtù yẹn ló máa lò. Wàá gbó pẹ̀lú omi àgbọn, wàá buyọ̀ díẹ̀ sí, wàá bu lọ́fíńdà sí, Miss Paris tàbí Danduala tàbí Bintu, wàá fi mísì ẹ̀, fi wọ́n lé, fi wọ́n ṣọ́ọ̀bù, bú sómi ìwẹ̀, kó gbàdúrà, kó sunkún sọ́lọ́run Elédùmarè lọ́rùn. Ẹ gbọ́, àwọn ẹlẹ́yẹ ò kì í gbẹ́bẹ̀ ènìyàn, ṣùgbọ́n wọ́n máa ń gbọ́ ẹ̀bẹ̀ èèwọ̀. Ẹlẹ́yẹ wọn kì í jèwọ̀, alágbára ayé kì í jèwọ̀. Àwa tá à ń ṣe yá aláwò, tá à ń ṣe yá ìyáṣẹ, tá à ń pe Jésù Jésù, àwa la máa ń sábà jèwọ̀. Àbílí pẹ̀lú oore ọ̀fẹ́ lọ́lọ́run adáríjì wa. Àwọn tó láyé, àwọn tá a mú kọ́kọ́rọ́ ayé lé lọ́wọ́, wọn kì í jèwọ̀. Wọ́n mọ̀ pé kú ni, wọ́n mọ̀ pé àwọn máa jẹ ìyà ẹ̀ táwọn ò bá tiẹ̀ kú. Wọ́n mọ̀ pé wàhálà ńlá ni. Torí náà, ṣọ́ra fẹ́wọ̀. Ṣé o ti mọ èèwọ̀ ẹ dáàdì ṣe?